Happening is the COVID inquiry that is going on right here. And I say good morning once again. We couldn't connect all the platform, but hopefully we see if we can get some of the other platform in quickly. Mo ṣì ń bọ̀, ẹ má tí lọ, ẹ jẹ́ ká make sure pé we get all the other people in as well. One minute to those of you that have watched káàkiri gbogbo ibi tẹ́ bá wà. Gbogbo ìgbà la máa ń sọ fún yín pé when it comes to in Nigeria, a lot of us that have actually believed that the country is no longer working. And the reason why we say it's not working is because it has actually failed itself. Mo kí wa lẹ́ẹ̀kan sí o, mo ní ẹ káàbọ̀ sórí ètò wa, ètò Koiki Media, bringing the world closer to your doorstep. Now, torí àsìkò, ọ̀pọ̀lọpọ̀ tá a bá ń sọ fún wa pé a ní country, tó bá jẹ́ pé a bá ní country ni, ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó yẹ ká ti ṣe kí ni? Ó yẹ ká ti ṣe a lot of enquiries lé lórí. Èyí tó ṣe enquiry gan lé lórí, what has been the outcome? Nothing more than the fact that many people today do not still believe that àwa tá à ń sọ fún yín pé Yorùbá nation òun nìkan ni ó lè ṣe, Yorùbá nation òun nìkan ni ìgbàlà. Nàìjíríà ti fail wa, ó dẹ̀ ti fail wa drastically, and it is time that we let it go. But ọ̀pọ̀lọpọ̀ yín ẹ fẹ́ yẹ kí I let Nigeria go. You still want us to keep Nigeria for the corrupt politicians. Ìyẹn la ṣe ń sọ fẹ́yìn ọmọ Yorùbá pé àwa kan àwa ò ní gbà. Gbogbo ìgbà la máa fi gbogbo ohun tí ó jẹ́ ká fi sọ fún yín pé Nigeria, it is gone. It is gone and it is not going to come back anytime soon. But ẹ̀yin tẹ́ ṣì believe in it, how do we continue to tell you it is not working? I can put this up now because of the code, while I'm trying to connect my other platforms quickly. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan ṣiṣẹ́ pé èní níjọ́ Wednesday. Let me show you the back view of where we are right now. I know some of you would love to see what is happening at the back view. So that is the back view right there. Fẹ́yìn tẹ́ wà lórí platforms, we have all the platforms running right now. And I say good morning once again. Èmi náà ni Ọláyọmí Koiki tí gbogbo yín mọ̀ sí Koiki Media, bringing the world closer to your doorsteps. Ìwọ náà máa béèrè lọ́wọ́ ara ẹ pé why has Nigeria failed? Ìdí tí Nigeria ṣe failed is because we have been told lies upon lies for a very long time. So àwa tá a wá gbé òtítọ́ dání, tá à ní this country tó ń pè Nigeria, this country that has become a burden for every one of us. It is a burden and it remains a big burden until everyone accepts our fate that the country failed us all. Mo fẹ́ fún yín ní back view, just a little bit of what is happening at the back there, so you can see fáǹfààní ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ẹ má bínú. A lot of movement. Let me hold this for now. So you can see the back view. That is the back view there. So I'm going to bring it back to my face because mo lè máa move too much. So at least you have an idea what it looks like at the back. Now, enquiries. What is the importance of an inquiry? Inquiry is to detect and find solution to what has happened in the past and what has happened. That is my press tí mo fi wọlé síbẹ̀ yẹn. I'm going back inside, but tá a bá wà nínú ilé, à nílé ṣe live video. That is the reason why tí mo ṣe wá síta láti wá report. Now, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí à ń sọ fún ní gbogbo ìgbà pé mo kí ẹ̀gbọ́n mi Rugi Giant and the rest of you that have joined us. I'm actually at the COVID inquiry this morning where there is a lot going on behind there. There's a lot of journalists as well that are right here, trying to find out what happened during the COVID. Gbogbo wa la rántí COVID, how it affected millions and millions of people from around the world. Now, Nigeria has affected millions of people. We have 200 million. And literally, Dizzy Man, good morning to you. Thank you so much for joining. Mo kí ìyá tó bí mi lọ́mọ, mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. I'm not too far away from Paddington Station, which is just about some 10, less than 5 minutes walk from here because I came through Paddington. Now, ìbéèrè tí mò ń bi ọmọ Yorùbá láàárọ̀ again ni pé, what actually do you want? Do you want a society, a country where you can question Your leaders. You can question the politicians. You can question the ministers. You can question your representatives. Or do you still want to remain in a country where you don't have a say? You cannot speak out because tó bá sọ̀rọ̀, DSS máa wá gbé ẹ, ọlọ́pàá máa wá gbé ẹ, wọ́n máa rán tọ́ọ̀gì sí ẹ. I don't think I want to live in that kind of country. I would rather remain in this cold for the next 300 years, for the next 400 years, for the next 40, 60 years. Kọ́lọ́run fún alẹ́ mi gígùn. Than come to Nigeria where when you are asking question, you become a target. You become where people are asking, "Kí ló dé tó ń béèrè?" Because ìyà ti mú yín débi pé tá a bá ń sọ fún yín pé ìyà lẹ́ ń jẹ nílé, ìyà tẹ̀dẹ̀ ń jẹ nílé yẹn, ẹ wá lè think, àwa là ń bá yín think. And this is why some of us are saying that the country is not working. This is a country that the British put together in 1914 that has literally failed every one of us. So while we are now saying that there's another opportunity, what is the opportunity? Let's come on the round table. Ah, no, kò gbọdọ̀ láti dìjà. We don't have to fight our way out. In terms of ni pé tá a bá ní a fẹ́ Yorùbá nation, kò ń ṣe pé jà là ń béèrè. But ẹ̀yin tá a wá ń bá sọ̀rọ̀, ẹ̀yin fúnra ara yín ẹ̀ ní access sí nǹkan táwa ti rí. Àwa làwa ń gbé níta, àwa la mọ̀ tó ń ṣẹlẹ̀ níta. A mọ̀ pé níta details, how things are operated, I'm sure how things are done. But unfortunately, púpọ̀ nù yín ṣe lẹ̀ ń bá wa jà. Púpọ̀ nù yín ṣe lẹ̀ ń kódà ẹ̀yin gan lẹ tún wá jẹ́ ẹ̀yin tẹ̀ ń support àwọn olóṣèlú. Ẹ̀yin gangan lẹ̀ ń fún àwọn olóṣèlú lágbára. Because ẹ̀yin gangan lẹ̀ ń sọ fún wọn pé olóṣèlú o, ẹ máa fìyà jẹ wá. Èmi tún wá ń bi yín láàárọ̀ yìí. Ṣé ìyà lẹ fẹ́ jẹ kú ni àbí báwo? Ẹ̀yin náà ẹ wo background yẹn nísìn. Let me show you the background. Ẹ̀yin tẹ́ wà níbí bá. Can you see the background? Right? Look at the background this morning. This is what London looks like this morning. If you look at the background, right? You can see the background. So, gbogbo tẹ́ wá ń rí kò ń ṣe magic. Gbogbo tẹ́ ń rí kò ń ṣe pé ẹ wọ́n ṣẹ̀ lọ ń pe ẹ a ṣẹ̀ máa ṣàdúrà títí títí títí. It is a process. Process yẹn ni kò sí ní Nàìjíríà láti 1960 because foundation Nàìjíríà wà faulty. In tí foundation ẹ̀ bá dẹ̀ ti wà faulty, irọ́ ló wà níbẹ̀, kò sótítọ́. Ìdí táwa kan ṣe wá sọ pé no, enough is enough, let us start asking questions. Mo kí wa lẹ́ẹ̀kan sí, like I said, we are not gonna stay too long because the weather is not very smiling here. So I gotta go back inside. Tí bá padà sínú ilé, I will do a lot of small streaming. I might not be able to speak, but you will monitor the conversation. So it has to be on Koiki Media and it is stream on all the other platform. But later on, I will come out again, probably maybe in the next 1 hour. I'll come out again and I'll come and talk to you, and then we will be able to review what we are been talking about when it comes to Yoruba Nation. So for now, ẹ jẹ́ kí n lọ sínú ilé, kí n lọ relax there, and then I come out later on and we'll be talking as well. So mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí pé odò àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀. Mo kí bàbá Akíntóyè dáadáa fún àkíyèsí wọn. The noble goal to the noble path is Yoruba Nation. Anything less than that, you are wasting your time. Mo kí ẹ Sọ́nkì, ìyá mi Abọ́sẹ̀dé, mo kí ẹ Maize Gold, mo kí yín, mo kí bàbá wa Akínládé, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá tí ẹ darapọ̀ mọ́ wa àtẹ̀yin tẹ́ máa láǹfààní àti wò ó. Like I said, I gotta go inside now, but later on, màá padà wá because my laptop is inside and I'm still live inside as well. But mo rí pé network yẹn máa ti disconnect. Yes, we choose the noble path to pursue our noble goal to achieve freedom and prosperity. Tẹ́ bá fẹ́ prosperity, kò lè sí nínú Nàìjíríà. The prosperity that we want now has to be inside a Yoruba country. So that is how far we can go. Let us just have an idea. We're right inside the COVID Inquiry Center where Koiki Media will be streaming from there. I'll be picking on their channel and stream it out. We'll be there for probably another maybe half an hour, 1 hour. Then I'm going to come out. Then I'm going to show you Paddington area. Let's do that for now. Have a very good morning. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Shout out. Bye for now. So gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa, ẹ bá wa pín ètò yẹn, ẹ tún bá wa béèrè lọ́wọ́ Nigerians, how many enquiries ni wọ́n ti ṣe ní Nigeria and what has been the outcome of those enquiries? Many enquiries, but there hasn't been any any development to those enquiries. Mo kí ẹ ní Miami, Easy Dollar, mo kí Kúnlé Bakers, mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan ṣiṣẹ́ o, mo kí gbogbo ẹgbẹ́ GR1, mo kí gbogbo different organizations that are working tirelessly to give the Yoruba people what it comes to information. Mo kí Yorùbá World Media, mo kí Home Based Media, mo kí every one of us. Oòduà máa gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Yoruba Nation, it is a message that some of us, it doesn't matter how difficult, how painful it is, it is the only way. Baba mi Mr. Fab, mo kí yín, good morning as well. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Australia, New Zealand, Japan, mo kí Sami Japan, mo kí ẹ̀yin tẹ́ wà ní Canada, mo kí ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, mo kí ẹ̀yin tẹ́ wà ní Turkey, mo kí ẹ̀yin tẹ́ wà ní ilẹ̀ Yorùbá, mo dẹ̀ kí gbogbo ọmọ Nàìjíríà. The question is, à á sọ̀rọ̀ later lálẹ́ lórí Naija Voices, 26 trillion. Do you think that can bring Nigeria back up and running? Or do you think that the country itself has failed? A kàn ń tanra wa ni. As far as we are concerned, Nigeria is not working. I think somebody's coming. You can tell when I'm into anything. So it looks like when you see journalists running like that, you can tell that somebody has actually arrived. I'm into the, but I'm aware that, okay, these are former member of parliament, I guess so. Kò ní dá wọn lóhùn. Kò ní dá wọn lóhùn. So it's gonna go inside. So ẹ jẹ́ kí èmi náà lọ sínú ilé kí n lọ take a little bit of warmth. Then later on we'll be talking as well. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Yorùbá Nation, no going back. Yorùbá Nation for life. Olayomi Koiki reporting for Koiki Media, bringing the world closer to your doorstep, right inside 26 trillion for consumption. So right inside or opposite the building of the COVID inquiry. Níbi tó ti ń ṣẹlẹ̀. Have a very good morning. Bye for now.